Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
This na rally wey dey go on right now presently for Abeokuta, Ogun State, the capital city of Ogun State. As you can see, this na Yoruba Nation rally going on here. And the agitators are all gathered here for the rally wey dey shele right now presently for Ogun State in Abeokuta.
Kenny.
As you can see, all agitators are here together chanting Yoruba Nation song. They say they want Yoruba Nation. They want Yoruba Nation. They say they want Yoruba Nation and everybody dey here. Then they protest, then they chant.
We no want anything than Yoruba Nation.
We don't want Nigeria. We want Yoruba Nation.
Yoruba Nation.
Yoruba Nation la fẹ́. No more Nigeria. Èyí tí Fúlàní pa ìran Yorùbá ti tó. Fúlàní ló ń ṣolórí wa. A fẹ́ mọ́. A fẹ́ sọ òyìnbó burúkú tó fi dà wá pọ̀ mọ́. Yorùbá Nation la fẹ́. Àwọn bọ̀dá wa
Osinbajo is a fucking bastard.
Yes.
He is a professor and he was managed by common school cert. You are a bastard.
Fúlàní tí ò ní school cert. Òun ló wá ń darí wa ní Nàìjíríà. Okay, what happened is this: we don't want Nigeria. We want Yoruba Nation. Yoruba Nation, self-determination is all we want. We want Yoruba Nation. We want Yoruba Nation. We don't want Nigeria. Yoruba Nation la fẹ́.
No, Yoruba Nation now. Yoruba Nation now.
This na
BBC News. Ó yẹ dúró, ẹ dúró.
Live BBC.
Ẹ máa bọ̀ báyìí.
This na one of the agitators for Yoruba Nation.
Governor Ogun State, Yoruba Nation.
For Ogun State here in Abeokuta. He's here to talk to us. You are live, sir.
Good morning.
What are the demands? What are your demands for here? Speaking.
Demand is Yoruba Nation. We are demanding for a country of our own in Yoruba land because Yoruba are now about 80 million, of which equivalent to 70 million of a country in United Kingdom. Wherever we are having a 70 million as a nation in United Kingdom, definitely nothing is stopping or nothing to be stop us as a Yoruba to have our own nation as a country. Once again, my name is Abdul Aziz Suleiman Alogolodo.
Ogun State.
Ogun State, Yoruba Nation Governor.
Thank you, sir. That na the voice of the governor of Ogun State for Yoruba. You just heard from him. And you can see some of the followers, some of the agitators, all of them are here gathered.
Lè sọ òyìnbó, ọmọ Yorùbá yín lọ́balọ́ba, ẹ̀yin lóyè lóyè, ẹ jẹ́ àkólòkù ẹrú. Orúkọ tèmi ò yípadà, kábíyèsí ọba ajé olóríṣà tí Ògùn State ló bá yín sọ̀rọ̀. Báyìí bá gbàgbọ́dẹ̀ pẹ̀lú àwọn olè gbàgbọ́dẹ̀ pẹ̀lú yín o. Ẹ jẹ́ kí á mọ̀ kọ̀ọ̀kan ni pé ẹ dúró pẹ̀lú wa, ẹ má máa ṣojú kẹ́tí máa ṣẹ̀yìn, ẹ dúró lọ́mọ ọkọ ìwọ tó bá jẹ́ lọ́mọ rẹ̀ nílẹ̀ Yorùbá káàró jíire. Àfẹ́ Haúsá nílẹ̀ wa mọ́, àfẹ́ Yíbò ìyẹn, àfẹ́ Fúlàní, wọ́n ń jí wa gbé. Ẹ dúró sí kí ló ní tẹ̀bí ṣerú ilé yìí lọ́ba lọ́ba lóyè lóyè ó lè owó yẹn tẹ́bá skul ṣé wọ́n máa sin owó yẹn ni ẹ̀ ń gbowó àbẹ̀tẹ̀ ẹ̀yìn yín lẹ̀ bàjẹ́ yẹn o. Tí ẹ bá fẹ́ tẹ́ bá fẹ́ púpọ̀ lẹ́yà ẹ fi mọ̀ ṣe ọ̀kan Yorùbá Nation àpàdà.
Now, no more Nigeria. No more Nigeria.
You can see as e dey go. Nigeria again, na Yoruba Nation dem want for here. As you can see, this na the rally wey the capital city of Ogun State, where agitators dey outside dey talk say dem no want, na Yoruba Nation dem want.
I no want Fulani.
Na no more Fulani.
No, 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 no. We no want Hausa.
No, dem no want. Dem say Yoruba Nation now, now, now.
Yoruba Nation.
Here in Abeokuta, where dem dey talk say dem no want Nigeria election dem want, and it's happening now. Everybody is here for the cause. Díẹ̀ díẹ̀ ni.
Ọkọ̀ Fúlàní dé, adé wọn bí jẹ́rẹ́ pọ̀, adé.
The agitation dey go. Yes.
A ò ṣe mọ́ o.
Ẹ jẹ́ kí n bọ́lẹ̀ ká. No be something wey people no know. It has become something wey everybody don know for. Clamoring for the day here. The rally don start. This na Yoruba Nation rally from Abeokuta. E don dey known say na wetin dem want be say nation dem want, say nothing else.
End Nigeria now to save life. It's Yoruba nation we want. No going back, no retreat, no. End Nigeria now to save life. Nigeria is a poverty center. It's a killing center. We don't want Nigeria anymore. Nigeria has expired. Nigeria now to save life.
Enough is enough. Ó ti tó gẹ́ náà, ìyà tá à ń jẹ nílẹ̀ Yorùbá ti tó. Wọ́n ń pa wá lọ́mọ, wọ́n ń bá àwọn ọmọ wa.
A sí pẹ̀lú ọmọ ká pín ló dájú oníkàlùkù àmà olódàjà bá Fúlàní ṣe mọ́.
Shoulder, the rally don dey build shoulder, the rally don dey increase as we dey go all the time. The rally just dey increase. People are coming in for the rally. Wetin dem dey call for na Yoruba nation. Dem say no more Nigeria, say na Yoruba nation dem want. Are gathered here and there, supporting each other for Yoruba nation. You can see the agitators are ready. They are out doing all they can to make sure say government hear wetin dem dey talk, say no more Yoruba, no more Nigeria nation dem want. As the thing dey unfold, we still dey here live from Abeokuta.
No more election.
No more election.
No election. It's either you give us our nation, and that is Yoruba nation. Nothing more, nothing less. We want to go on, what is it called? Self-determination. That's what we want. No restructuring is a lie. Gbogbo ẹ̀ náà lórí irọ́ ni. A fẹ́.
Nothing like Yoruba nation. Yoruba nation.
Yorùbá nation now. Yorùbá Nation
Yorùbá nation la fẹ́. Yorùbá Nation, Odùduwà Republic.
Wọ́n má wà mọ́ kí no election kó má sí anything mọ́.
Wọ́n dúró báyìí, wọ́n dúró báyìí, wọ́n bẹ́ wọn lọ́rùn. Àti pass, àti dúró tán, àti dúró tán. Ọmọ ẹgbẹ́ wa o, Ogun State, Ogun State, ọmọ Balógun Ẹ̀gbá, àkọ́kọ́ lè fi irú Ẹ̀gbá. Owó ẹja lọ máa wá.
Still from the capital city of Abeokuta, where the Yoruba Nation protest rally is going on. Still here from the capital city of Ogun State. The rally dey share say dem no want Nigeria again, say na Yoruba Nation dem want. As you can see, people are gathered. Young and From the biggest Adire market for Ogun State. There dem dey now. Where dem still dey talk say no more Nigeria. Say na.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.